Tó ti rí yẹ tó ń sọ pé tí ó jẹ́.
Ọdún wo lẹ kọ́ gbowó ńlá tẹ délé tẹ ní, "Ah, Olúwa ṣe o"?
Ah, nínú iṣẹ́ fíìmù.
Nínú iṣẹ́ fíìmù.
Ìgbà tó kọ́kọ́ sponsor Ayé Obìnrin yẹn náà ni. Ẹnìkan ló sponsor ẹ̀ máa yẹn, chief accountant EMI ní lọ́dún náà, ló wá wo stage wa, ló wá ní, "Ah, ó yẹ kẹ́ gbé eré tẹ̀ ṣe lọ ìlú òyìnbó." Mo ní, "Ah, ìlú òyìnbó kẹ̀? Kí ni a fẹ́ lọ? Kí ni jagunjagun tá a yẹ tá a gbé lọ ìlú òyìnbó?" Àṣà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kò sí fóònù, kò sí kankan. Àwa tó padà pàdé, ló wá ní, "Ah, wọ́n ti ń ṣe fídíò àwọn èèyàn orí eré tẹ̀ ṣe ń gbà yẹn, Ayé Obìnrin yẹn náà ni o, àṣẹ on stage, ó yẹ kẹ́ ẹ ṣe sínú fídíò." Mo ní, "Ah, àwa ò lówó." Mo ní wọ́n lè yẹn máa rent kámẹ́rà, èèyàn máa kó àwọn artist jọ kó àwa ọdún gbogbo yẹn. Ló bá ní kí n wá bá wọn lọ́fíìsì, bá wọn kàn bá lọ bá lẹ́kọ̀ọ́ lọ́dún náà lọ́hùn. That was around 1990 or so, 89, 90. N bá dẹ̀ lọ bá, ló bá ní ẹ ká lọ kọ́ èlò ni owó yẹn máa ná wa, pé òun mọ cameraman kan tó ní gbogbo equipment tó máa wá bá wa yá, ṣùgbọ́n kí mi lọ mú àwọn Èlò làwọn crew artist máa gbà.
Crew.
Àwa calculate gbogbo ẹ̀, 15,000. Ló bá ní ó dà, ó máa kọ́kọ́ fún mi 10,000. Tíjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, kí n jẹ́ kó mọ̀, wá fún mi ní 5,000.
Gbàtẹ́ gbowó yẹn, kí ló ń rọ̀ ní?
Mo fẹ́ Mo fẹ́ ya wèrè pé 10,000 lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà, 10,000. Àbá bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn artist, gbogbo àwọn èèyàn pé àbẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o. Èmi Táyé Mátìdí àti bẹ̀rẹ̀ story yẹn. Táyé ní fíìmù la fẹ́ yà o, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ṣe lórí stage yẹn o, a máa tún gbogbo kíní ṣe ni o. Àṣẹ wàá ṣe screen play, àtún gbogbo ẹ̀kọ́, á dẹ̀ bẹ̀rẹ̀. Ìjọba bẹ̀rẹ̀ báwo wá sóko bó dẹ̀ ṣe lọ báyọ̀ dẹ̀ ka 5,000 Ó dẹ̀ kólé wa lọ́wọ́ tó ó dùn mọ́ mi nínú gan.
Balance.
A ṣe iṣẹ́ yẹn without stress, owó wà, a enjoy ara wa. A dẹ̀ parí iṣẹ́, wọn edit ẹ̀. Mo lọ mú fún un ní, "Ah, ẹ lọ mú fáwọn tó máa bá yín ta Ìdúmọ̀ta ni, ẹ bá mú lọ bẹ̀, wọ́n máa rà á." Ah, mo á pàlàdé arẹmẹrẹ, "Aládé, mo ti ṣe fíìmù o." Aládé ò sínú fíìmù yẹn bọ̀, ọ̀rẹ́ mi ni, mi ò sọ fóun. Mo ti ṣe fíìmù o. Ẹ̀ẹ́n mo wà ó dẹ̀ wò, ah, má worry. Àwọn àlọ́ mo fẹ́ nìkan Dùmọ̀tà, adájọ́ lọ́dún Dùmọ̀tà lọ́ mú fún wọn. Wọ́n dẹ̀ gbà, wọ́n dọ̀bọ̀ ẹ̀. Ìgbà yẹn wọ́n fún wa ní bóyá 50 50 naira wọ́n fún wa lórí páálí kan. Tó bá ta fíìmù kan, wọ́n á yọ ₦50. Ṣé bóyá ₦50 àbí ₦20? Kò tó ₦50, ó dẹ̀ pé ₦20, torí gbogbo fíìmù gan 50, ₦60 náà ń tà. Wọ́n fún wa bí 20 20 naira. Wọ́n já ẹni ẹ̀yà calculate bí 1,000 páálí. Ó kọ́kọ́ fún mi lówó ẹ̀. Ah, owó dé.
Owó dé.
Mo lọ bá ẹni, mo fi assist ẹni. Ah, so I was so happy then.
Tẹ bá wò ìrìn àjò yín, ọjọ́ ìlú yín dùn jù?
Tí ó ti dùn mí dùn jù?
Ẹ̀.
Ìjọ tí mo di governor ẹgbẹ́ òṣèré l'Ékòó.
Kí ló fà?
Mi ò expect ẹ̀, mi ò rò ẹ̀. Mo ti kọ́kọ́ du ipò, mo kọ́kọ́ du secretary, mi ò wọlé, mi ò ríro, torí mi náà fi ṣeré ni pé wọ́n fẹ́ joyè, ẹ jẹ́ kí mi náà bá wọn joyè. Mi ò rò pé mo fẹ́ ṣe kíní yẹn di ìjà, di gbogbo ẹ̀, wọ́n bá wa yanjú ẹ̀, mi ò wọlé, mi ò ríro. Mo ti gba location lọ́n tèmi. Pọ̀pọ̀ tó wá ń ṣèjọba yẹn lọ láyé àwọn aládé ńgbà yẹn, bàbá yẹn náà ti kú, láyé àwọn bàbá Kàmọ́rú Àrẹ̀mú l'Ékòó. So mo wá mi jẹ́ secretary, kí ni kò dín kankan kù lára mi. Mo dẹ̀ ń bá wọn lọ meeting. Ìpàdé wọn lọ meeting, wọn bẹ̀rẹ̀ sí ní more experience about administration. Ok, bó ṣe yẹ ká gbére, bó ṣe yẹ ká ṣeré. Kò pẹ́, wọ́n wá contest again. Ọdún 4 míì pé àwọn bàbá Sùwé jáde, àwọn Ṣòkòtì jáde. Wọ́n ní, "Kí ló ṣe mí náà? Èmi náà lè jáde." Èmi náà bá jáde fún governor. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ dù ú, bàbá Sùwé bá wí ní wa. Kò túrú kankan lára mi, torí mo fẹ́ try ẹ̀ wò ní tí bóyá máa jẹ. Ṣùgbọ́n níjọ́ tí mo wá padà du oyè yẹn, tí mo wá wọlé, táwa náwó mi sókè, torógún ni o, òṣèlú bí òṣèlú Nàìjíríà náà ni o, tèmi ò mọ nǹkan kan tó jẹ́ pé àwọn tí mo kó sòdí ló mọ̀ ń pa gbogbo wàhálà yẹn. But wọ́n ṣáà push mi náà ní ibi la máa gbà, ibi la máa gbà, ìwọ ló kàn, ibi la máa gbà. Mo á declare mi National Theatre pé mo wọlé. Ah, mo bú sẹ́kún ni o, mo kàn bú sẹ́kún, torí àwọn kan wà tó rówó ṣe, àwọn Ṣòkòtì rówó ṣe ńgbà náà. Àwọn wà tó dúró pé, ah, bá àjọ mi èkó jù bẹ́ẹ̀ lọ, a máa nà rí mi pa ni. Ṣùgbọ́n gbàtà dé hall, ìbò yẹn yí padà. Mo nà wọ́n fáfáà ni. Ọ̀nà yẹn jìn gan síra wọn. Àwọn yẹn gbé mi rù, wọ́n gbé mi láti National Theatre dọ́dún fani. Wọ́n gbé mi kọ́kọ́ lọ́rùn láti National Theatre dé Ọdún Fá. So I was so happy and thank God àríjọba yẹn ṣe, Ọlọ́run ṣe, because mi lọ́pọlọ.
Ọlọ́run ló kó gbogbo tá a ṣe ń gbà náà ló kò lè wa lọ́wọ́.
Tẹ́ bá wo àsìkò ìṣèjọba yín, àwọn àṣeyọrí wo lẹ lè tọ́ka sí pé ẹ ṣe lásìkò náà?
Ah, àṣeyọrí pọ̀ o. Alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àgbààgbà ẹgbẹ́, mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí without his support then, mo lè má achieve. Bàtà fẹ́ ṣe Èkó Theatre Festival, a ní ká ṣe Èkó Theatre Festival, ká ṣe ìdíje láàrin gbogbo local government. A ní 20 local government tí ẹgbẹ́ wa ń control gbà náà. A bẹ̀rẹ̀ gbogbo ìgbésẹ̀ yẹn, káwọn yẹn lọ máa ṣe gbáradì, a máa ṣe competition. Sister mi kan wà, máa dúpẹ́ fún wọn gan, torí mo lè sọ pé àwọn náà open eye mi síjọba wọn. Àwọn afẹ́ ṣe kí afẹ́ ìfẹ́ tàwọn èèyàn pàtàkì pàtàkì. Èmi ò mọ tá la máa pè àti fẹ́ lọ tẹ invitation wa ní à ẹ máa pe aṣíwájú ni. Mo ní aṣíwájú, ẹ máa pe Bọ́lá Ahmed Tinubu. À bó mo ti mọ̀ wọ́n. Àwọn ní kò lé, ẹ lọ kó invitation yín wá. Wọ́n bá dẹ̀ gbé mi lọ́ba lọ bá Kòrò. Wọ́n lè kọ́kọ́ pe Kòrò lórí fóònù. That was year 2001. Wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n bá dẹ̀ gbé mi sínú mọ́tò, ó yá, àlọ́ lọ bá Kòrò. Àbúrò mi ni òun ní olórí àwọn tíátà ń sìn, wọ́n fẹ́ ṣe Èkó Theatre Festival. Ah, Kòrò dẹ̀ ní commissioner for home affairs. Wọ́n ṣe gbà wá lọ́wọ́ sílẹ̀ pé kò sí problem, governor máa wá. Àṣà tó gbogbo kìíní yẹn gbà yẹn, governor wá, wọ́n rán commissioner wá, wọ́n fún wa lówó ńgbà náà. Inú wa dùn. Mo ṣe ní rapport pẹ̀lú
Gọ́ọ̀mẹ̀ntì yẹn.
State nìyẹn gbà yẹn. Ẹ wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa pè wá. Báwọn bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa pè wọ́n. Tó bá dé pé èmi àti gómìnà jọ ń jókòó, àjọ ń sọ̀rọ̀, àjọ ń ṣe, àwọn ọ̀nà jẹ́ achieve. Ńgbà ní 2002, wọ́n invite wa fún nǹkan kan. Wọ́n béèrè kí lẹ́yìn tí a fẹ́ mu. Ah, bàbá, a fẹ́ carving village o. Ìyá kan tó ń jẹ wá nìyẹn. Àwọn ẹni ká béèrè owó, mo ní "A fẹ́ carving village, tẹ́ ẹ bá lè kọ́ fún wa." Wọ́n ní ṣé àti nílẹ̀? Mo ní àní èrò láti ní. Mo ní àní kankan. Àwa ní òkè, àwọn máa fún wa ní 3 hectares of land ní ẹ̀yìn Adéníran Ògúnsànyà. Kristo kò wẹ́ fún wa pé ká lọ máa kọ́. Níjọ́ náà wọ́n fún wa ní 2 million, gbogbo ẹgbẹ́ tó wá. A dẹ̀ pursue lẹ́yìn, mo gbàgbé ẹ̀ jáde kémi tó kó lọ́fíìsì. Ẹgbẹ́ yẹn ò lé ọ́fíìsì, wọ́n máa ń pàdé lé ara wọn tẹ́lẹ̀. Ní ìgbà tẹ́mi débẹ̀, mo nínú wa lè jókòó báyẹn. Mo gba ọ́fíìsì sí 512/513, ilé ilẹ̀ bus stop ní Kétu. Ibẹ̀ lọ́fíìsì ẹgbẹ́ ńgbà náà. Mo gba ọ́fíìsì, mo change a lot of things, health benefit, and I am the first person to lead 27 members of our association out of this country to London for an award. That was 2003. So a lot of things Ọlọ́run gbọ́wọ́ mi change ẹgbẹ́. Mo gba bus, Bọ́lá Ahmed Tinubu náà ló fún wa fẹ́gbẹ́. And when I left the office, mo hand over gbogbo ẹ̀ fún wọn. So ara àwọn achievement mi yẹn tí mo lè tọ́ka sí tí ò tí sẹ́ni tó rule tó bá.
Kí wàá ní regret yín gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe gómìnà ẹgbẹ́ NTP nípínlẹ̀ Èkó rí nígbà yẹn? Kí ni regret yín?
Regret mi ò ju pé àwọn nǹkan tí mo plan, àwọn ọ̀tá kan dìde ńgbà yẹn torí pé this guy is going too far láti break nǹkan yẹn. So mo regret pé mo fi inú wénú pẹ̀lú àwọn kan then, but I make sure whatever tí mo gbà lórúkọ ẹgbẹ́, I hand it over to them. So ìyẹn ò jẹ́ kí ní regret torí pé mo rí nǹkan kó lẹ̀.
Gẹ́gẹ́ bí èèyàn ẹni rárá, kí ló máa ń fún yín ní ayọ̀?
Tó bá fún mi láyọ̀, tí n bá wà lórí ìtàgé, tí n bá ń ṣiṣẹ́ lọ́wọ́, inú mi máa ń dùn gan pé mo ti wà lórí set. Inú mi máa ń dùn gan torí pé mo mọ ọ̀pọ̀lọpọ̀ tá a jọ bẹ̀rẹ̀ ní 80s tí wọ́n sì mọ́. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ tá a jọ bẹ̀rẹ̀ ní 80s tí wọ́n ò jáfáfá. So mo mọ ọ̀pọ̀lọpọ̀ tá a jọ bẹ̀rẹ̀ tó jẹ́ pé nǹkan ò dánmọ́rán fún. So I do thank God, I do give glory to Almighty Allah for his protection, guidance and all that. So ní gbogbo ìgbà, èmi máa ń dúpẹ́, nínú mi dẹ̀ máa ń dùn gan.
So kí ló máa ń bà yín nínú jẹ́ tó bá ṣẹlẹ̀ jẹ́ pé nínú àbàjẹ́ inú yóò ní dùn?
Ẹlẹ́ran ara ni gbogbo wa ò. Bí nǹkan ìbànújẹ́ bá wá o, wọ́n ní nǹkan ò lè máa dùn lọ títí. Ẹ̀hẹ́n, bó bá wá, kọ́lọ́ má jẹ́ àárẹ̀, èèyàn á bànújẹ́, ṣùgbọ́n mi ò Láyé mi, mi ò rí regret
Ọjọ́ má ní gbàgbé láyé yín?
Ọjọ́ má ní gbàgbé. Ah, ìjọba ní gbàgbé níjọ́ mo kọ́kọ́ gbẹ́sẹ̀ lé plane báyìí pé mo lọ lu ọba.
Ìlú wo lẹ lọ?
Èyí lè gbàgbé, mo lọ UK. Èyí lè gbàgbé torí mi ò struggle fún visa. Mi má bọ́ ṣe gba passport. Mo kàn dẹ̀ jiná ní ẹ̀ ń travel o. Ah, travel. Ah, èmi ò rò ó. Mo dẹ̀ dẹnu, wọ́n kó gbogbo document ìfá ó dọ̀la ni mo rí gbogbo document. Mo dẹ̀ gbà á, a dẹ̀ dé airport yẹn. Bóyá wọ́n máa gbé wa, bóyá wọ́n ò ní gbé wa. A dẹ̀ dé bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gbà, wọ́n gbẹ̀gbẹ̀gbẹ̀, wọ́n lu gbogbo ẹ̀. In fact, mo kó gbogbo aṣọ tí ò yẹ ń kó dání. Mo kágbádá, mo kó dá síkí, gbogbo aṣọ tí mo ṣàdẹrù, gbogbo tí mi lè lò lọ́hùn ní ìmọ̀ pé ní òtútù là ń lọ. Ìjọba ní gbàgbé ni o.
Kí lẹ kórìíra?
Ah, mo kórìíra kèéta, kéèyàn máa jẹni lẹ́sẹ̀. Tí n bá ṣẹ̀ ẹ́, pè mí kó sọ. Tó bá ṣẹ̀ mí, máa pè ẹ́. Lágbájá ó ṣe nǹkan báyìí pátápátá, kó má kì mí máa àbí kó gbà pé ẹ má bínú. Ẹ má bínú, tèmi dẹ̀ ti tán. Tí n bá sọ̀rọ̀, ó ti tán. But tí n bá sọ, lè má bí mi nú.